A ó bẹ̀rẹ̀ sí í kó epo láti iléeṣẹ́ àpòpọ̀ Dangote láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, àwọn alágbàtà epo. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe ń retí pé epo tí iléeṣẹ́ àpòpọ̀ Dangote eléyìí tí wọ́n ṣẹ̀ ń ṣe síta, ìyẹn epo bẹntiró, yóò bẹ̀rẹ̀ sí í jáde, tí àríyànjiyàn àti awuyewuye sì ń wáyé lórí ẹ̀ láti ìgbà tí epo náà ti wà nílẹ̀. Àwọn alágbàtà epo ní orílẹ̀-èdè yìí ti jẹ́ kó di mímọ̀ pé láti ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, àwọn bẹ̀rẹ̀ sí ní kó epo. Kódà àwọn kan tó jẹ́ náà àwọn alágbàtà yìí jẹ́ kó di mímọ̀ pé àwọn ti fi àwọn ọkọ̀ àjàgbé agbépo, àwọn ti fi ṣọwọ́ sí iléeṣẹ́ àpòpọ̀ Dangote ọ̀hún nínú eléyìí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lòdù epo kúrò láti bẹ̀rẹ̀ ní àtọ̀sẹ̀ tó ń bọ̀ lọ. Ẹnìkan tí ó sọ̀rọ̀ tó jẹ́ ọ̀kan lára àwọn alágbàtà yìí, ṣùgbọ́n tó ní kán fi orúkọ bo òun láṣìírí torí pé wọn ò fún òun ní àṣẹ láti sọ̀rọ̀, ó ní àwọn àgbààgbà alágbàtà epo kan ní orílẹ̀-èdè Nàìjíríà bíi mẹ́rin ní ọkọ̀ ojú omi agbépo wọn yóò gbé epo wọ orílẹ̀-èdè Nàìjíríà ní nǹkan bíi ọjọ́ 10 sí àsìkò yìí. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí iye owó eléyìí tí wọ́n máa ta epo náà, ó ní owó tí ó gbé epo náà wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà ń lọ bíi ₦1,100. Ó ní ṣùgbọ́n kí àwọn ọmọ Nàìjíríà kan lọ fọkàn balẹ̀ kún àwọn ò rí dájú pé wọn ò ta epo ju 1,200 lọ. Ó ní kódà bó ṣe léyìí tó jáde láti ilé epo Dangote náà kò ní ju iye tí àwọn dárúkọ yìí náà lọ. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.